Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ó ní fíìmù kan tí Ìyá Ereko ṣe tó touch mi gan. Ìyá Ereko bí ọmọkùnrin kan tí wọ́n ń pè ní Ọdúnládé Adékọ́lá. Ọdúnládé Adékọ́lá, wọ́n rán níwèé, ó jáde, ó ṣe gbogbo nǹkan, kò wá ríṣẹ́. Ojoojúmọ́ ni bàbá yìí ń ṣe wàhálà títí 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 tí ká má fọ̀rọ̀ gùn ni ẹnìkan bá sọ fún Ọdúnládé pé there is a way, short cut wà nù ayé láti rí ṣe, láti rọ́nà lọ. Ọdúnládé wá dé, ló wá sọ fún yẹn pé, "Màámi, wọ́n ní short cut wà, bóyá ká yọ ojú yín àbí ká yọ nǹkan kan nú ara yín ká fi ṣe." Ìyá yẹn ní à láwùláwà lákúwàtà ilá abilà alálẹ́ làzim, wàláhì, ò ní fojú mi ṣòwò kò tó rí i, ò ní fi kíní kan. Ìyá ìwà tẹra mọ́ àdúrà àtọ̀sọ́ àtòru àsìbúnà lọ́wọ́ alíbọ̀lìwà kì í ṣàǹfà tẹ̀sùbà. To cut the story short, Ọlọ́run wá yọ sí Ìyá Ereko lójú àlá pé ọmọ tó bí yìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ni kò ṣe, ọ̀nà báyìí ni kò gbà, ọ̀nà dẹ̀ máa là fún un. Nígbà tílẹ̀ mọ́, ìyá yìí bá mú omi, omi náà náà júwe fún lójú àlá yẹn. Ìyá yìí bá mú omi, ló bá ṣí, ló bá ṣe gbẹ̀ngbà rẹpẹtẹ àdúrà sínú omi yìí, ló bá fún ọmọ ẹ̀ mú, ìyẹn Ọdúnládé Adékọ́lá o. Wàláì, ọdún yẹn ni bọ̀bọ́ yẹn rí ṣe, lọ́nà ńlá, everything wà okay. So wọ́n tún wá sọ fún pé tó bá ti wá rí ṣe tán o, wọn ò gbúdọ̀ yára wọn, ìyá gbúdọ̀ wà lọ́dọ̀ ọmọ, ọmọ gbúdọ̀ wà lọ́dọ̀ ìyá. Suddenly ni Ọdúnládé wá fẹ́yàwó. Ìgbà tó fẹ́yàwó, ìyá wá sọ pé okay o, òun fẹ́ kí ìyá ẹ̀ kó wà pẹ̀lú òun. Ìyá rẹ̀ kó dẹ̀, ó dẹ̀ accept, àmọ́ spirit Ọlọ́run yẹn ò kúrò lára ẹ̀. Ó wá sọ fún spirit yẹn, sọ fún Ìyá Ereko pé kó má jìnnà sọmọ ẹ̀, kí ọ̀nà bá tún lè là. Ṣùgbọ́n tí ọmọ yẹn wá lọ drop Ìyá Ereko yẹn, Ọdúnládé lọ drop ìyá yẹn síbì kan. After some years, everything wá bẹ̀rẹ̀ sí ní calm down, àwọn owó yẹn ò lọ mọ́, ìyàwó wà nínú oyún, kò tètè bímọ. Bó ṣe padà wá báyìí Ereko pé, "Màámi, ó better bóyá ká jọ." Ó ṣàparí ẹ̀ ṣàtúkọ́ the story. Ṣèkọ́ tó mò ń sọ ni pé kò sí tàdúrà ṣe tì. Ẹ̀yin tèmi, ẹ̀yin lólùfẹ́ mi, àdúrà kò sí nǹkan tó ṣe. Ìyá Ereko kọ́ wa lọ́gbọ́n pé kò kí ń rẹ àdúrà, agbára àdúrà ò kí ń táyà. Tó bá dẹ̀ máa pìkì báyìí, á dàbí dán ni. Wàláì súnmọ́ wọn ní kò kí ń sáré, àmọ́ tó bá dé báyìí, ó yára ju tó ń sáré lọ.
Àánú ẹ̀rí pa àmàdàmúrẹ́nìkẹ́ aláǹsá àjàsílẹ̀ ẹ̀rẹ́kọ̀. Adúpẹ́ aráàlú kì í bá o 78 78 àánú ni yíwá ẹ̀rù màmá yín Olúwa wọ́n sì wá pa dáadáa at 78 màmá sì dùn ojú wa lábàṣọ wa. Àánú lẹ́yìn ta mọ̀lẹ́bí aláǹsá aláàbára aláàbíà àbáyé nípa bọ́lá ọ̀gbà ọ̀dọ́ àìsàn ilé oníjà ṣe wá lápá náà alábí wa àṣẹ ìgbà wá sí wa. Adúpẹ́ tí a rí àlùkò, adúpẹ́ àṣà torí òjò. Mo dúpẹ́ lórí àdúgbà, èmi dúpẹ́ lórí àdúgbà, torí kò tó gbogbo ènìyàn lórí àdúgbà tọ́lọ́. Ẹbí bọ́lá lórí lè ṣe gbogbo ènìyàn lórí àdúgbà. Ìyá ẹ̀kọ́ màdàmú ẹnìkan aláìsá ìyá ẹ̀kọ́ ẹ̀kọ́ ẹ̀rí ẹ̀kọ́ ní àwọn 78 Ajíbọ́lá ẹsẹ̀ làgá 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 o aláàpẹ́ láàárín àgàbà ń ṣe. Yorùbá wọn celebrate ìlú ojú wa ìlú Èkó at 78. Yorùbá wọn celebrate ìlú ojú wa lábàṣọ wa lọ́dún yìí. Bàbá wọn kí ní o làbàgàbà àti lọ́dún tó ń bọ̀ apá lọ fún ní 79 tó bá já sígbà tó wọn ṣe patí bá a ṣe àwọn àtàn ní òkúlé àbàgà àlàbí amáwá kan. Màá wí sí happy 80th birthday Jíbọ́lá Pasuma, ìyá lágbára ìyá lẹ́kú Ajíbọ́lá Pasuma dà. Lọ́jọ́ 80 oríṣiríṣi eminent personalities.
Àwọn àpèrè máa wá látòrí gómìnà ìlú Èkó wà wà lórí ìjòkó tí wọ́n ká bí àyẹ̀lẹ́kọ̀ọ́ bá ń ṣe é tì 2 years to come. Àgbáyé àwọn ọ̀nàrẹ́bù jùlọ lápàṣẹ wá tó máa wá. Àwọn bíi sẹ́fà alábí àwọn àlọ́ oríṣiríṣi ní sàkúrà ní Nàìjíríà ọ̀gbọ́n ọ̀gbọ́n ọdún máa wá láti wá ṣe ètò láti wá sẹ́lẹ̀ ìdúró ìjà ẹ̀rọ bá a ṣe òṣèlú lómi tó bá lọ pé Ọlọ́run jẹ́ àrí bàbá pẹ́ torí pé ọ̀dọ́ oṣù wà lóṣù nípa àgbà ẹ̀rọ àbáyàbá àti ara Ọlọ́run jẹ́ àrí bàbá pẹ́ torí wọn náà sì pẹ́ láyé ló ṣe lórí máa bá wọn mú ilé àgbàgbà ìgbà wọn sí ajíwá Ọlọ́run ṣọ́ ọdún ẹ lọ 2 years to come tí wàá eré pé tí wọ́n á ṣe ètì ìgbà sí àmì orí ọmọ mi ò ní ká.
Ẹ ṣe gbogbo sí a.
Wọ́n bá èyí ọmọ mi ò ní ká. Alásá máa bí mọ́ẹ́dì náà ìyá èkó èyí ọmọ mi ò ní ká o. Àlọ́ tí mo mú ìgbéra òun fàyà. Àwọn ọmọ tí mo bí láì máa dà ó lórí ọ̀pọ̀. Òní ọkùnrin máa bá àgbà ó láṣẹ mi tí mo fi pè wà ó kí wọ́n má fàyà mi. Alábí náà rẹ̀ kúrò rẹ̀ wọ́n ti pòṣiṣẹ́ pẹ̀lú owó jù jẹ́dà tó lórí láàbò fún àwọn èèyàn pa. Tí bá kọrin táwọn òbí ẹjọ́ ní bóyá
Ẹ̀yin náà tún fẹsẹ̀
ẹjọ́ ní gbé jẹ́ ní gbẹ́jọ́ akẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ tó dẹ́dẹ́ ìtumọ̀ òun àgbà tí mo ń sọ pẹ̀lú. I need feel it. Feel it. Tó bá ti lórí dúró lájọ ọmọ feel it. Feel it. Feel it. Feel it. Feel it. Tó bá ti lórí dúró lájọ feel it. Ọ̀pọ̀ ààrẹ lójú èdè sílé ìbọnà. Lọ́jọ́ bá prosperity. Ipa gbọ́ ẹ̀kọ́ kan aláàbíọ́lá àgbààgbà gbà wá sí ọ́nà. Happy birthday to you in advance, Madiba. Alawa Adé Gbẹ́jẹ́ Fúláwọ́nà, Kíkla Fújì. 15th of February, Òwúrọ̀ tẹ̀lé. Happy birthday to you in advance. Ọ̀la bàbá Ṣábíà, Aláwọ̀ mi kìí àṣẹ. Happy birthday to you in advance. Yeah. Sílẹ̀ wọn àlàó. Ṣẹ́gbọ́ ẹgbẹ́ ìpẹ̀lú sáàmì ẹ̀wájú. Ìrẹsì pẹ̀lẹ́ gbàgbọ́dọ̀ ẹ̀dùn gbàjẹ́. Ẹ̀bẹ̀ wọn sí nígbà náà pé kájọ jẹ́. A máa darí bẹ̀rẹ̀ sí ọ̀dà àtàkùnmẹ́nu. Ẹ̀kú jẹ́ pé a máa bíbà kí ló fi jẹ́ ọ. Ẹlẹ́mi tútù ti bá níbẹ̀ lọ́dúnrún fún. Ẹ̀wọ̀n orí lẹ́gbẹ́ kárí ìyẹn. Ṣèjọ́ àti bẹ́bíyá in advance máa bíbà. In advance wẹ́wẹ́ sílẹ̀ mọ́nà ọ̀nà àjò. Ilẹ̀ bàbá olóòsì sílẹ̀ mọ́nà àjò. Spirit musician. Happy birthday to you in advance. Gbogbo ẹ̀yin ọmọ February aláàbíọ́lá àgbàtà gbà wá sí kíkéré yìí. Ẹ̀yọ́ ọmọ February. Ọba Ṣáfì, ọba Tòyìnbó, ọba tó láàfin ní Ṣáfì England, happy birthday to you.
In arrears February 1st, ìfẹ́ sí ọ̀sẹ̀ ló ṣe ti ọ̀gọ́jọ́. Ọjọ́ bíi mẹ́ta alábàákà máa sí ló ṣe tiẹ̀. Happy birthday to you in advance. Táwọn bá ẹ̀ ló ń gbà. Òṣèbàlẹ̀ ìgbà táwọ́táwọ́. Every 15th of February. Ọjọ́ kan náà ni òun àti Madiba, òun àti Sílé Mọ́nà aláwọ̀ sẹ́wọ́kẹ́. Happy birthday to you. Ilé táwọn bá ẹ̀ ló ń gbà. Ẹ̀yọ́ ọmọ February, ẹ̀yọ́ ọmọ ṣẹṣẹ, ojú yídà, àwọn yídà, ọmọ tó bá bí ní February, tí ò bá ti nífẹ̀ẹ́ ọmọ làgbèdì ẹgbẹ́ mọ́ lọ pa á. Ọmọ tó bá bí ní February, tó bá ṣe bánà díẹ̀ ní kejì wá, ẹ̀ṣọ́ kí wọ́n bá ṣe. Ẹ bá pa àwọn ọmọ òṣèré jùlọ ọlọ́pàá sọ́wọ́ ọ̀gbánú àwọn. Bàbá bí ẹ̀ṣọ́ ṣùfẹ́ òjúmọ́ òun láti fẹ́ràn ọmọ làkejì wa ìwá ìwá ló ṣe fẹ́. Gbogbo ọmọ February ìkúnlẹ̀ láàbàtà aláàbí kúrò kúrò pátápátá. Àṣeṣe àmọ́dún láàbàtà aláàbí náà. Ìyá òrókò àwọn náà ṣe jọ́ bí ojú bá lọ́kọ̀ sí wá. Lẹ́fírí gbogbo àwọn èèyàn pàtàkì pàtàkì, àwọn èèyàn jankan-jankan, àwọn tó ṣe é láwùjọ jí wá. Àwọn stars, àwọn Nollywood actors and actresses, ẹni olóríṣiríṣi wá, àwọn businessmen, àwọn businesswomen yí wọ́n lọ́kọ̀ sí wọ́ndà. Wọ́n yà pa síjú ìpínlẹ̀ lágbàkàmì àlàbí òun lára. Torí ìfọwọ́nì gé aláǹsá ìyá erékò àṣẹmùtò náà ní alábíà. Ẹ̀yọ́ ọmọ February, akérèrè yín mọ́tà, ọmọ mi ṣàràbà ní anílò. Àrùn ọ̀gá ńlá February 10. Happy birthday to you in advance. Lílẹ̀ díẹ̀dẹ̀, ìgbà ìwé fèsì Ìní lábí nọ́mbà ẹbí nọ́mbà wá gbogbo àfáàní alábí pátápátá worldwide February 20, happy birthday to you in advance. Ajíbọ́lá aláàgbàgbà mọ̀ ṣùgbọ́n ọdún bí ọdún. Ẹ má bínú pé mo pè yín lórúkọ Mustapha ní ìyá pé mo ṣe ní lábí. Ẹlẹ́sà àbáìkà. Happy birthday to you in advance February 5. Ọlábẹ́ẹ̀ni tiẹ̀ ti gbé tán ọmọ àlàyé máa di bá aṣọ oṣù kan náà ní wọ́n àtọ̀gá ẹ ó dá bẹ́ẹ̀ àjùbọ̀ láàárọ̀ àbáká gbà wá sí. Ìyàwó kan sọ pé ẹ tòlótòló bá ṣe bí ọ̀gí ṣùgbọ́n kò láàyò àrùn lé. Tòlótòló bá ṣe bí ọ̀gí ṣùgbọ́n kò láàyò àrùn lé. Àrùn bá ṣe bí àgbò tó bá ṣe bí kúránì dá aláǹsá o tó bá ṣe bí aláàgbò ìbá sí orí ẹ̀jú wa. Gbogbo ọdún dájọ́ ti sáré èjì ẹsẹ̀ fún wa. Bàtà ti sáré ẹ̀jẹ̀ jẹun. Fàájì nífẹ̀ẹ́ ẹ̀ṣù tẹ àgbà bẹ́ẹ̀ ló ṣe sá. Ògbóni jẹ́ sọ́gbà òní gbà. Àti bí gbogbo ẹ̀sọ́gbà òní gbà ó. Ẹ láwọn ilé ìgbésẹ̀ gbà ó. Ìyẹn ní wa nígbà wọ́n ọ̀yà ara mi. Ojúmọ̀ jẹ́ ní àwọn àṣẹwé tí wá. Báwo ojúmọ̀ ọjọ́ ní àwọn àṣẹwé bá ká o. Bàbá ọ̀sẹ̀ tágbà sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀lẹ́jẹ̀. Ọlọ́run sẹ́ ara ọlọ́run. Ọlọ́run sẹ́ onídìrẹ́. Wọ́n ní sọ pé wọ́n ta iye owó tí wọ́n ti máa ń fẹ́ ẹ̀rọ. Ọlọ́sẹ̀ Mustapha ọlọ́sẹ̀ ìwọ́sẹ̀ látàdé ọlọ́sẹ̀ àwọn onídìrẹ́ pé àdìsá pé wọ́n ta ẹ̀rí náà ẹni bá fẹ́ wọn ọkọ̀ ṣàìmọ̀. Ìgbà wo ṣe látàdé ní sí bàbá ó ṣe bọ́ọ̀sì káàbọ̀ láti London ṣe dáadáa ló dé bó fi tiẹ̀ bó fi kí.
Ìyá Ereko, ó jẹ́ ìyá ọkọ mi, màmá mi dẹ̀ tún ni, ìyá gidi ni. Débi wípé ìyá tó fi ń tọrọ ìyá ni, ó kóyàn mọ́ra, ó nífẹ̀ẹ́ yàn, kò sí nǹkan tí Ìyá Ereko lè ṣe fún yàn. Wọ́n bá gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ báyìí, wọ́n á sáré débẹ̀, wọ́n á máa pè. In fact, tá a bá sọ̀rọ̀ Ìyá Ereko láti èní yìí di ọ̀la, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ, torí ìyá gidi ni. To the extent tẹ́mi àtọkọ mi bá ní misunderstanding gan, ìyá ọkọ mi á tún máa support mi wípé ìwọ òun èmi ni mo jàre, ọkọ mi ló jẹ̀bi. Mi tẹ mọ̀, mi tẹ ríru wọn rí, irú wọn ṣọ̀wọ́n, irú wọn ṣọ̀wọ́n, ìyá gidi ni wọ́n. Kọ́lọ́n túbọ̀ lọ́rọ̀ ẹ̀mí wọn, kọ́lọ́n túbọ̀ jẹ́ kán pẹ́pẹ́pẹ́ fún wa.
Orúkọ mi ò yí padà, Àyàndọ̀tun Emmanuel.
A1 ṣe rí ọmọ tó fẹ́ pàfọ́ọ̀mù yìí kò dàbí gbogbo àwa táwa míì ọlọ́dẹ fún ní ẹ̀bùn orin.
Gbogbo yín lẹ mọ̀ mí sí Àyọ̀ká ọmọ ọlọ́gẹ̀dẹ̀. Mo bá ìyá Ereko yọ̀ gan-an lónìí fún 78th birthday tí wọ́n ń ṣe. Mo rẹ́ni kejì ìyá Ereko, mo bá ń yọ̀, ẹ̀mí gígùn, àlàáfíà ara, ẹ dàgbà, ẹ dògbò, ẹ ṣe 80, ẹ ṣe 85, 90, 100, 120 lágbára Ọlọ́run. Ẹ ní mọ̀ sàárè ọmọ o, inú yín á dùn kálẹ̀ o, ògo Ọlọ́run á máa búyọ o, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ lọ́lọ́run á ṣe fún yín rọrùn.
Pé Èmi lórúkọ bàbá mi máa jẹ́ òun. Olùdarí. Àwọn tèmi máa gbọ́ pé kí ló wà lọ́jọ́ pé
Ẹ máa sùn, olùpàdé wá sí i.
sọ́dọ̀ pé kí ló wà lọ́jọ́ pé àti ní kẹ́kọ̀ọ́ dá lókè sọ́sẹ̀ ilé tó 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 jẹ́ ó tó yá tì mọ́ tàbí ṣùgbọ́n kan àbábí lórí èrè wa. Omi ti tóyìn oṣù dúdú Adékọ́lá aṣẹ́wó Universe, aṣẹ́wó London, aṣẹ́wó Amẹ́ríkà. Wọ́n fi ti ẹ mo fi kí Madam Ṣadé Fáwùsọ́bà lókun ọmọye. Àwọn sìtá wa entertainment industry ìwé lábàgàmì àlàbí àgbéwọn dáadáa. Ilé lójú ìwọ́pà oṣù ọ̀fà àgbẹ̀tọ́gbọ́n oṣù lójú ìwọ́pà oṣù ọ̀fà àgbẹ̀tọ́gbọ́n lọ́tà tó mẹ́fún ìtọ́sí. Lórí ọba omi ìgbẹ́nu yíra. Ó ṣe lórí ọba ṣe àwọn tó United Kingdom. Kẹ́mi ń sàtọ̀ yìí gbọ́. Onáwó ètò bí ìṣoṣo. Onáwó ètò bí ìṣoṣo. Ó káwọn tó gbàgbé ráàtì. Ó ṣe àdéhùn mi tọ́gbọ́tọ́gbọ́. Bóyá bàtú àwọn tí United Kingdom òṣè ọba.
Ẹ má ṣe ẹ má lọ wò wọ́n. Ẹ̀jẹ̀ rálì lágbègbè.
Oní ẹlẹ́bí náà bàtú.
Ó ní ẹlẹ́bi.
Òṣèdámi ó kárí ọgbọ́n Kẹ́hìndé Ọ̀làdìní ojú wa ní Kẹ́hìndé òṣèlú. Ọ̀gá ní Bọ́lá ọ̀gá barista àmì ẹ̀rọ òṣèlú. Ó yá èjì rẹ̀ ẹ bá kíkẹ́ mi kó èjì rẹ̀.
Ọmọ méjì yéle yọ̀ àti ẹni yéle bọ̀
Wọ́n sí ẹgbẹ́ bàjẹ́ òṣèlú ọ̀gá bí Bọ́lá.
bọ́lá sẹ́lẹ̀ báyìí ó ní ẹlẹ́ bọ̀ tí kàṣà ti bọ̀
Ọ̀gá barista lọ yàwó lòdì Bọ́lá.
ọ̀gá ṣẹ́gun yéle bọ̀
Ilé ẹjọ́ mi sí ọkọ̀ bí ìpọ̀ o. Ilé barista lọ́yà kan ṣe. Ìgò lójú olówó. Àwọn òwe àtijọ́ ní ìgò lójú ọ̀daràn ní rárá lọ́wọ́ ìgò lójú olówó. Ìgò lójú adájọ́. Àtúbọ̀lá àtọ̀dájọ́ màmá yín ló ṣe dúró dédé. Ẹ̀rọ bàbá yín náà dára nù. Ẹbí ń fa àwọn tí ọ̀nà àwọn máa fún ara. Ọlá kìíní o, ilé ẹ̀jẹ̀ fi fún ara rẹ̀ tán ọ̀dọ̀ ti fi fẹ́rẹ́. Tọ́ ilé sọ mi lè sọ̀rọ̀.
àjàpẹ́kọ̀ ọmọdé
Abímbọ́lá ilé sọ mi lè sọ̀rọ̀. Ó yà wọ ilé sọ mi lè sọ̀rọ̀. Ilé sọ mi lè sọ̀rọ̀. Bóyá ilé sọ mi lè sọ̀rọ̀. Ẹni ilé sọ mi lè sọ̀rọ̀. Kẹ́míìsì tèmi tilẹ̀ tí ó ju ìlú ọmọ. Bímbọ́lá wọ́n ní pé mi lọ ẹ̀jẹ̀ ọmọ o. Ẹni òfin ìlàṣọ ò láyé pín. Ẹ̀fọn kò lè pé ní ilé ìlú ìgbà sẹ́wọ́n.
Ìgbà tí mo kọ́ bẹ́ẹ̀ lọ́jọ́ sí, ẹ̀rọ wọn ní kí ló lọ àkọ́kọ́. Iṣẹ́ dábì máa gbábẹ́ bí ṣáì, orísun ní débi ọwọ́ àwọn ọkọ̀ ọ̀rọ̀ tí wà lára àwọn aṣáájú. Èmi wà lára wà lára àwọn aṣáájú wa. Aṣíwájú 43, okú ìkàlẹ̀ ìyá aṣíwájú. Aṣíwájú 43, aláṣẹ DMB lórí TikTok, ó jẹ́ aṣíwájú ìyálàyà àdúgbò tí iná cross kúlẹ̀ ẹsẹ̀ ní akọrin April 21st, April 21st, ibi ara yìí gbọ́ngàn ni, ibi ara yìí náà ní alábí àdúrà aṣíwájú at 50, kúlẹ̀ làbá ẹ̀ka aṣíwájú 42, àwọn tó rí òtítọ́ aláàbí yíwá àti bá kọ́ ẹ̀sìn náà ẹ̀ẹ́dẹ́gbẹ́ wá.
Ọba ṣẹ́bí ọmọlé ẹni.
Ìpínlẹ̀ àgbàkà làgbò ṣé wọ́n tún wá. Ọlọ́pàá àgbàkà làwọn sí lọ. Princess Kòsọ́kọ́, ẹ̀gbọ́n tó rí làbí sáà. Oṣù Princess Kòsọ́kọ́, ẹ̀gbọ́n tó rí làbí sáà. Akínyìn òwe làbálàbà sí a. Princess Kòsọ́kọ́ ó ẹ̀ṣẹ̀ wọn jọ́ fún eré àgbàkà làgbò tó dáadáa. Ìwé wa mi wá, ìwé ọmọ wa mi wọ̀. Ìwé wa mi wá, Princess, ìwé ọmọ wa mi wọ̀. Àìkú bá lọ́rọ̀ òkú òkú. Ọtí bá kọ́ ọtí bá òkú àlàáfíà. Ọtí bá kọ́ orin sùn ní ìnáwó àgbàgbà. Ẹ̀rọ Princess náà ẹ̀gbọ́n lábí ní ìsáàṣe ọ̀gá rẹ̀ ṣe. Ẹṣẹ́ ọjọ́ ẹṣẹ́ ìpínlẹ̀ gbogbo. Ọ̀túnba kọ́rẹ́nsì ibi etí bẹ́ẹ̀ jáde àtàkùn ọbẹ̀ lápá lọ. Àtúbọ̀ máa kọ̀ sí àlàbí òun àmìnà. Ọ̀túnba kọ́rẹ́nsì ìmọ̀ ṣe. Òun lọ́la ní ẹ̀rọ ọ̀gá sọ̀rọ̀. Aṣíwájú lèlè ó sọ pé aṣíwájú lèlè ó máa dára. Aṣíwájú 43. Ṣé bọ́lá bá fẹ́ bá wọn dé pé ìyẹn dàgbà?
Àwùjọ pákó ọ̀gá ni.
Adébọ́lá àṣẹ ìtọ́jú universe bọ́lá bá fẹ́ bá wọn dé pé ìyẹn dàgbà kan tó sọ pé wọ́n ti dé. Àdébọ́lá bá a sì fẹ́ wọ́n pẹ́ wọ́n ti dé.
Ẹ fúnra ọ̀gá kan.
Láìpẹ́ tí pàdé làbẹ̀ka gbogbo ojú ní òní ẹgbà pé wọ́n ti dé. Ashbọ̀ Ashbọ̀ aṣèyí àtàwọn ọmọ ṣe bọ́lá. Ògùn aláṣọ tẹ́ bá ti dé ṣe pé kò sí aṣọ tó fẹ́ lace, boy lace, jacquard, àdìrẹ, àkàrà, kò sí aṣọ tó fẹ́ Ajíbọ́lá ọ̀gá ẹ lọ sí Òṣogbo lọ́dọ̀ Ashbọ̀ òṣèré aṣíàtà òkàrẹ̀ aṣíyàtà bàbá àbújọdún bàbá ti dòwú wọ́n ṣe òkàrẹ̀ òun Ashbọ̀ ìmọ̀ òṣèré aṣíàtà.
Ọba ṣẹ́bí orí
Ọláìjẹ́ ní ìṣàkóso ọ̀rọ̀ ilẹ̀ bàtà ìṣàkóso.
Ọba ṣẹ́bí.
Ẹ̀yà Ashbọ̀ ṣálẹ̀ lẹ́yìn aṣíyàtà ìnáwó bọ́lá aṣíyàtà
Ó sọ pé ó lọ bẹ́ẹ̀ ó ṣì á ó lọ bẹ́ẹ̀ Òṣogbo ló ti aṣọ ló máa ń tà.
èyí aṣíyàtà aláṣẹ Ashbọ̀ ogun aláṣẹ Òṣogbo ló ti wà ó.
Ó lọ bẹ́ẹ̀ ó tà lé ó tà gidi ó lọ bẹ́ẹ̀ aṣọ ìṣàlẹ̀ fẹ́ ẹ̀rí níbẹ̀ ó lọ bẹ́ẹ̀ ó lọ bẹ́ẹ̀ ó ṣì á tà ó lọ bẹ́ẹ̀ Òṣogbo ló ti wá aṣọ ló máa ń tà ó tà bọ́ì aṣọ lóríṣiríṣi ó tà léèsì ó lọ bẹ́ẹ̀ ìjà lọ.
Wọ́n tún ta lóòsì ó ní wọ́n ta kiri kò sí oríṣiríṣi aṣọ lọ bá fẹ́ ọ̀rọ̀ bá rí Ashbọ̀ àwọn èèyàn tí wàá ti wá Ajíbọ́lá Pasuma ó ṣẹ̀ṣì àtà ọ̀nà owó owó jọ.
Àrísíká Bákàrẹ̀, ìyá dáadáa, ìyá alálùbáríkà, alájà àrísíká tó ń bá kárẹ̀ o, ọ̀dà alájẹ, ọ̀dà ṣáàkìrà tó rò ní láìdé bá dáhùn, alájà àrísíká tó rò ṣe láìdé.
Àkẹ́jù kò dùn jáde.
Òdúdú ìgbà ẹ̀ ẹgbẹ́ ti pẹ́ o, ìgbà tí ká ẹ̀ òun fún tó òkúrọ̀ ojú ẹwà mi wọ́n rà ojú ìpín ìyàtọ̀ ṣojú asún ọ̀tá bá ṣe tó yà tó ń gbé orí ṣé lọ́lọ́gbọ̀n ẹ̀sọ́ fún òun pẹ̀jọ́ pẹ̀lú àyà tó. Èmi náà pé kò séré pé orí mi ò bá mi o. Ìyẹn tó bí ikú báyìí sọ pé kò séré pé orí mi ò bá mi o sọ ẹ̀. Tó pẹ́ tí ó kọ́ máa ń lò àdáńgó.
Àkẹ́jù
Ìlànà ń bí ìlò. Òye Adébọ̀ Adésára. Wọn fẹ́ jẹ́ púpọ̀ yìí mọ́ lára àbàkà àbàṣe náà fẹ́ fún wa.
Ràṣídá tí ẹ
Ó kárí Adésọ̀rọ̀ ọmọ ìṣe. Adétorí Adésọ̀rọ̀ ọmọ ìṣe. Bọ́lá máa ní èmi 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 nìyẹn. Ta ló wú? Ọmọ bá làwọn ta ni wọn. Èmi náà kí òun lè ṣẹ̀dá ìjọba. Ẹjọ́ àwọn ọkùnrin àgbọ̀jà máa gbé wa. Ọmọ máa fi yé mọ̀ láti fún máa fi ṣe ìṣẹ́dá. Èmi kọ́ Ọlọ́run. Òkúta Olúwa ni òṣè kàkà tí. Òṣè làwọn lè kàkà tí. Òkúta Olúwa ni àwọn akọ̀wé ìdúró bá ní wọn bá sí. Kàkà tí dúdú lolúwa yóò lè ṣe.
Tí bá ṣe báyìí, àmúdá pákó èèyàn.
Pupa lolúwa bàbá dúdú lolúwa kàkà tí pupa lolúwa àwọn ṣá. Ìbéèrè kàkà tí ìmọ̀ọ́ká àti àwọn àlè ìpẹ́pẹ́ adébẹ́. Ẹ̀tọ́jú adébẹ̀rẹ̀ yìí kọ̀ọ̀kan ẹ̀yẹ ṣe. Ẹ̀ṣẹ́ kàkà tí ìmọ̀ọ́ká ṣe. Àti àwọn àlè ìmọ̀ ṣe wá gan. Àwọn ṣá. Àwọn ṣá. Bàbá àzùbà o. Ẹ fúra o, ẹ fúra. Ẹ fúra o, ẹ fúra. Kàsí kápẹ̀lẹ́ o, ẹ fúra. Ẹ̀sìn Agboola. Ẹ fúra o, ẹ fúra. Ọ̀ṣunbọ́lá Akínbọ́lá. Ẹ fúra o, ẹ fúra. Ọ̀tàbọ̀lẹ̀ yìí ẹ fúra. Ẹgbẹ́ bí ẹ fúra o. Ẹgbẹ́ bí yàrá ti fún ẹ fúra. Agboola. Agboola ọ̀gá ẹ̀sìn Agboola. Àwọn Ọ̀yọ́ State èèyàn ọ̀gá ọlọ́pàá èèyàn tí wọ́n ẹgbẹ́ ìjọba ṣọ́ọ̀bù Adébẹ̀rẹ̀ tí wọ́n alias February 1st ọ̀ṣẹ́ ọ̀run ní wọn ní kúlà ọba tó láàfin bẹ́ẹ̀ bá ti dé ṣẹ́fì ọba tó láàfin oṣù ọkọ̀ tó ń gbé. Ọmọ mi bàbá ojúlọ́lá aláwọ̀ bèèrè ìbàṣẹ náà. Wọ́n lọ lórí ọ̀rọ̀ ọ̀la àgbẹ̀lá àbẹ̀yìn wá èlé bá ọlọ́run sẹ́yìn. Ọba ṣẹ́fì inú àwọn bá ń sùn
Ìwọ́n tó kì í sókè ìwà ni. Pé kọjá ìsìn ìwé. Atọ́kùn tó wà fi ìjìnbọ̀ àgbọ̀lá. Ọmọ àyàpọ̀ gbogbo ọgbà ọjọ́ tó lé. Gbogbo ìgbà bàbá wọn ṣẹ́fù, bàbá ṣẹ́fù ló máa yàpọ̀ gbogbo ìgbà. Ó jẹ́ kó ìfẹ́ jẹ́ o. Àwọn olórin ẹ̀mí ọ́. Àwọn olórin ẹ̀mí ọ́. Sáyidá orí ẹ̀rọ mi. Ó jẹ́ sẹ́ńdá o, jẹ́ sẹ́ńdá. Àwọn olórin. Bẹ́ẹ̀ni sẹ́yìn ìbáàtò mọ̀ nínú ilé sẹ́yìn ìbáàtò òṣèṣe. Òṣè sáyidá. Òṣè sáyidá tó náà rẹ̀. Òṣè president. Òṣè Yomi SARS. Ìwé láyé. Ikú méjì àná.
Olúwa gbẹ̀mí lékè méjì lógo ṣe ṣèbí wọn ló dádé lékè pẹ̀lú Dangote.
Orúkọ tèmi Abdulaziz, tí gbogbo ẹ̀ mọ̀ ní Olú Ògògó.
Ẹ̀dá kéra lónìí má jẹ́ kó lè bá mo fẹ́ máa chill.
Èní yìí à ń celebrate màmá wa Ìyá Eréko.
Gbogbo ayé mi kéra o fàájì.
Mo bẹ̀ Ọlọ́run fún wọn kí ẹ̀mí wọn pẹ́, kọ́ má ṣàárẹ̀ fáwọn ọmọ wọn, káwọn ọmọ náà má ṣàárẹ̀ fún wọn, kọ́ fọwọ́ páwú, kọ́ fẹ́rìgì jòbì ní agbára Ọlọ́run.
Kíní connection Mike Adenuga aláàánú mi ìfìrè wá mi rí. Òun wá sáfíìsì ní network. Ayédùn jẹ́ jìyà lọ, ìyà kì í ṣomi ọbẹ̀.
Tábà máa rọ́dún 2 sígbà táwa yìí sí, a máa ṣe 80 years birthday náà ní agbára Ọlọ́run.
Olúwa connect mi pọ̀ mọ́ àwọn ọlọ́lá ṣínà ọ̀la fún mi títí ṣínà pẹ̀lá.
Kọ́lọ́run jẹ́ kó bá wọn ní ayọ̀ àti àlàáfíà.
Ayédùn jẹ́ jìyà lọ, ìyà kì í ṣomi ọbẹ̀.
Màmá dáa, wọ́n kóyàn mọ́ra, lẹ́yìn bá pàdé wọn, ọmọ mi, mo ní nǹkan báyìí bí wá gbà kíní kan tí bá bá wọn ṣiṣẹ́ náà, ọmọ máyì lọ máyì lọ máa lọ wá gbà wá gbà wá gbà, bó tẹ̀ jẹ́ owó epo ni wá gbà.
Kí n máa ṣe fàájì ara mi o, kí n máa jáyé orí mi sẹ́lẹ̀sẹ̀. When I wake up every day, I go down on my knees and pray. Thank God for another day. Now so I do am every day.
Kí Ọlọ́run Elédùmarè kó bá wa lọ́rẹ̀ ẹ̀mí wọn, kán pẹ́ fún wa dáadáa, kán pẹ́, àwọn ọmọ wọn kán má ṣàárẹ̀ fún wọn, káwọn náà máa ṣe fọ́mọ.
So, okay. Bámi Alhaji Sami White mo kí bàbá mi Alufulani. Ìjẹ̀bú mẹ́rin mọ̀kún mo kí ẹṣẹ́ ọjọ́ Alhaji Wasiu Pasuma ẹ̀rí ní wáyé.
Bọ́lá ṣe máa jẹ́ kó rí nìyẹn o. Ẹ máa bá wa wo Kí la rí gbọ́, ó dùn gan ni o.
Kó tó tàn tó bá tàn kò ní pẹ́ tán. Hey.
Ojú tẹ fi ń wò wọ́n, ojú náà ò ní fọ́ o. Gbogbo ẹ̀yin èèyàn tẹ wà lé, ẹ máa bá wa wò wọ́n dáadáa o.
Mr. A1. Yeah.
Èyí tí ní alẹ́ àbúkọ́ àṣìbà wọn. Òṣèṣì kò rẹ̀ jùlọ. Olùdarí tó ń jẹ́ àṣìwọ̀n ṣe. Òṣùnà ọjọ́ tó sí akáàbà ṣẹ́yà. Òkùnrin ṣubú wọn ni mo lọ́rùn mi wọ́n lè rí. Ọlọ́dún wo kárí ṣe ká sọ gbogbo bàbá ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá. Òṣèré ìjìnà. Olùdarí Akíbẹ̀rẹ̀ tí Maria. Àlọ́ ṣọjọ́ bí ojúmọ́ láwọn èpè mi. Owó ẹ̀kọ́ Yétúndé nínú fún mi. Owó ìforúkọ ìlọṣọjọ́ mi ni. Oṣù Regina Ṣubú, thank you. Thank you so very much. Thank you so much. Ilé Regina Ṣubú, ẹ̀rọ Yétúndé Mọ́dá Rihanna. Ria Àdúrà. A máa ṣọdún méjì, a máa ṣe mẹ́ta, a máa ṣe mẹ́rin, a máa ṣe márùn-ún. A máa ṣe mẹ́wàá, a máa ṣe 20 years anniversary. Aláṣẹ ilé wine star. Láwọn eléyìí, tí ẹ bá débi tó ti ń tajà, ẹ máa rí bó ṣe kún fọ́fọ́, ìyàwó olówó, ìyàwó bàbá láyé kúlé láàárín àbáta òṣèlú owó tó mọ́. Àwọn tí màá máa mú fẹ́ kó jó, mo fẹ́ kí ó tún tó jó. Torí mọ̀ tó jọkọ̀ ìlọkúlé láàárín àbákalà yóò mú fẹ́ kó jó. Làbáyé fún ọkùnrin. Ó ti lé òun ọ̀rọ̀ tí ó mọ̀nà, ó ti lé òun ọkọ mi ìgbà. Òṣèré aláṣẹ ilé wine and store, òṣèré òṣèré túndé, ọ̀dà Rihanna, ayatollah báyìí, aya ọ̀gá ẹ̀
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.